Bàbá mi ṣe báyìí lẹ sọ̀rọ̀ jìnlẹ̀ nípa ẹ̀mí mímọ́. Ọlọ́run agbájésùn mọ́mọ́ gbọ́ tòyìnbó ṣebí nípa ẹ̀mí mímọ́ ni. Ọlọ́run Adéọlá ti fọhùn nígbò nípa ẹ̀mí mímọ́ ni. Ọlọ́run Abọ́dúnrìn tí fọhùn nísẹ̀yìn nípa ẹ̀mí mímọ́ ni. Yà ábábúbá ní kẹrẹ bá mẹ́ni kò lè já ẹ̀rọ kẹ̀dá iná. Ẹ̀mí mímọ́ ní kó lè pè ní agbónimọ̀yẹ o. Ọlọ́run máa dán tí fọhùn ní ìsìn ẹ̀mí mímọ́ ní ẹ̀yìn lẹ́ni tápà jáyé. Gbẹ́nu ẹ̀mí bò mẹ́ wọ́yé mẹ́mí ọ̀nẹ́gbọ̀nẹ́wé. Ọlọ́run ò kiri mi tí bẹ́ẹ̀ ní kọ́lá mi mímọ́ o. Bàbá fi gbé ẹ̀ kalẹ̀ síbẹ̀ o. Wá rí bíbá ọkọ má dòye gbé ìwọ nẹ̀wé. Àpátápàrà ẹ̀mí mímọ́ ló rán ẹ níṣẹ́ o. Bí o bá ṣe ẹ̀mí mímọ́ ó fọlẹ̀ nìyàn àníwùjà bá bókẹ́ fari. Bàbá jẹ́ kó yé mi yéké wípé ẹ̀mí sanjó oúnjẹ lọ àríbíbú bákan ní kò lè mi sáfì kó ní abákẹ́ náà mi akẹ́jọ́ iná. Ìwọ ni mọ̀gbọ́n mọ̀gbọ́n odidi dídìrí náà tìrì tí gbogbo ayé pè ní dáadáa olówó ẹ̀yọ. Yàrá mẹ́ẹ̀ẹ́dẹ́kùnrin yàrá bàbú bákàlí àmì. Oníyà ní kò lè já ẹ̀mẹ́sì fi kàn. Odidi yá mi.